Good morning, ladies and gentlemen. How is everybody doing? We thank God Almighty for the support and for the guidance who give us a privilege that we will be listening to this speech. I want us to have one belief today, that we should not play with the destiny of our people. And I strongly want to ask every one of us today, wherever you might be listening to this tape, even in your car or in a restaurant, marketplace, churches, mosque, or in your individual houses. I want you to have one thing at the back of your mind. Do not sell the future of your children. Do not wait to the time that they will say, there is no more way, no more going back. Diligently, officially, I want to make it known to everyone that I, Babatope Joseph Oluwasusi, I will be running for the governor of Ekiti State in 2014/15. I declare this today to mark a great thing in the history of Nigeria. I declare this today to give hope to the hopeless. I declare this today that every single human being, they deserve the dignity, the good health, and for the government to know that you owe your citizen an obligation of truth and honest. That is what I will stand for. Again, my name is Babatope Joseph Oluwasusi. Èmi ọmọ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ yín, aráalé yín. Just a little boy grown up from Ise Ekiti, with a father I know as the most wonderful man I can ever imagine. Chief Late Asai Michael Oluwasusi. He was a prominent farmer. He's the man that put in me that in anywhere you are or you find yourself, be whom you are. Don't let the swing of the moment make you shake. No matter how long is the storm, if you believe and you pray and you work and trust that success is going to be in your way. And he said further, remember, to climb the highest position to deliver the message of hope, you have to be very patient. He go further, he said, my son, you know I love you, and I know you can do anything if you put your mind in it. He said, I cannot say. He said, but stand with the truth.
Stand with the honesty. Believe in God. Respect people. Obey the rules and the regulation. You will be a candidate to reform wherever the road so crooked. He said, always call upon the God and thanks God for what he's doing presently in your life and for what he's going to do next. How can I say this before you? That when the issue happens in your life, we disarray, we lose our hope, we lose our faith. This happened to me the day my only wonderful, lovable mom passed away. The family was so scared to break the news because they know the bond between me and Bintu is unshakable. She gave me love. She taught me respect. She gave me exactly what I deserve, what I need, not to look elsewhere. Even when the world so looks so tired for me, she will say, my dear, come on. She will pet me at the back. He said, look up. Don't let anyone look down on you. He said, you are the best. Ekiti, I would love to be enjoy all those things today if she's alive. If the hospital have a perfect equipment and a professional enough, even if you are professional, if there's no any equipment, how do you want to use it? Do we ready to send our children to training? But guess what? Just a blood clot. That is what sent my mother to heaven. How about you? What is your own story? Do you want to teach me about love? I know love. Do you want to teach me about caring? You cannot find that one not to be in me. Yes, I'm not a perfect man. But the love that my mother and my father, they gave to me, it gave me boldness. It gave me that today might be so tough, but I know tomorrow is going to be so well. When my mother wants to say it all, she will say, you know what? You know I love you. Ọmọ ní ò kàn dá ká fi ṣaya ni. You can never marry your own child. But to cut the long story short, this coming election in Ekiti, we need more prayer. We need more unity. We need more training. We need more force. We need more self-reliance, that we are ready to face any circumstances behind us. I implore all the contestants, have a true hand playing. We should not use ourselves as a punching bag. We should do away with the politics of bo baobu, bo lele ko bulese. We should do away with it. We don't need it. We don't have any accommodation for it. But let me tell you, I will not lie to you. Even in the face of our disagreement, we can still reach a compromise. We can still call it what it is, and it is. My fellow Ekiti and Nigerians, this is a new day as a reformer to ride the train of peace and unity and self-sufficient and tell the foreign goods that we are better. The idea how to move our state forward.
We thank those people who have been doing it and who are doing it presently. Wọ́n ní abuké pé ibo lẹrù ẹ ti wọ́, ó ní àti bẹ̀rẹ̀ lẹ́rù ń ti wọ́ wà. Tí a bá lóòótọ́ ọnú tá a bá fi ṣe òṣèlú, iṣẹ́ á pọ̀. Ohun mèremère ohun ọ̀gbìn tó ń jáde lóko, a máa rí bá a ṣe process ẹ̀ tá a make it into something good that we can prevent naturally. Do we know how God so blessed Ekiti? With the spring of water rolling down, let's give a peace a chance to do that. Let's give a true justice. Let it roll down like a spring water so that all young, old, gay, lesbian, we have same opportunity as everyone, that no one that is greater than anyone, that all human beings we are born equal. And this is a dream which I believe many of us will share with me, that when I was growing up, I don't have any silver spoon or golden spoon in my mouth. But I look at the world differently. I talk to myself. I say, how can we do it so that everybody will have an opportunity? How can we do it that a state created not quite alone, carved of Old Ondo, Kwara, Kogi, Osun, that we come together to say we demand our freedom from federal government, but we still handicap of ourselves. All those furnitures allowances that the government are squandering everywhere, can we use it to create a growth economy? Can we use it to build a school? Can we use it to buy more infrastructure to our health services? How about the pensioners? Pension, according to what I know, is you pay all this by the time you're still working. When you grow old and you can work, these are the things that is going to be keeping you going. Do we have conscience? Hey, I'm not going anywhere because Ekiti is not good. For real? Is that how we are going to continue doing that? I don't want to do it. You don't want to do it. You don't want to talk about it. We stay where? We stay in a foreign land. Congratulations, citizen of America. That is it. I said the truth. The way God built Nigeria as a whole, the way God carved Ekiti State is beyond anyone's imagination. Sani Abacha made that to happen for our dream state to come. So, what are the past experiences have we learned? The same old tactics? Yes, he has done it once. Let's give him another chance. Are we better? It's a question. Oh, he has been away for 12 years, 2003. Now he wants to come and play the Western world politics. No. You come to America. Tell me, do you see how good and how they put everything in plan? Don't you love it? You can sleep in a storm, in anything. Even your dream can become true.
They start one day. The Western world that I am in, I learned to be progressive. I learned to give the new hope to the hopeless. I learned to give the voices to the voiceless. I learned that the true justice is the act of governance that can lead us to a glory victory. Like Martin Luther King says, he said he has the dream that his four little children will be able to judge, not by the color of their skin, nor by the races, but by the true character of what they are. Is this applicable to us? You want to tell me no racists in Nigeria? No racists in Ekiti? My government will be a government of open policy because I come from nowhere, aiming high and trust God that the God with his righteousness, if it is by will, I shall be your governor in 2014. I don't want to be a governor of the same ideology of politics of division and destruction. I want to be a politics of focus. And not a politics of just talk, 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 talk. I want to be a politics of address the issue and do. Big speech, that's not the action. But there's some basic ideology thing that we should shine on. There's some basic thing that our principle should stated that the middle class, they need help. How much is the minimum wage? Does that reduce the salary of the rep? Or does that reduce the salary of a governor? No. Why can't we help the middle class? The millions we are taking from the government, why some people cannot afford a daily meal? Is that not wickedness? I'm not against the wealth of anybody. But when we say the unity and the equality before law, we need to help the poor. We need to help the masses. The glory of Nigeria that will be shining tomorrow is our present and the future generation. How about our educational system in Ekiti? Tell me. Let's talk about it. How about the hospitality? How about the healthcare? How about the roads? How do we help our children to have a good environment for study? How many scientists have we implemented? How frequent our lives still acting like a candle? Trust me. All this will become a thing of past. Because I so much believe that the change will not jump down from heaven. The change is me and you. I know, like I always say, the money will be flying around. Yes, it's a celebration of I'm giving back. That is what I call it. But with the support of you, I know there is no any mountain we cannot climb. I know there is no any crooked way that the Lord cannot straight. I leave you by peace. I will see you by peace. Thank you. And God bless you. Thank you. Thank you. I love you too. I love you too. Thank you. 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 Ẹ̀yin bàbá mi àti ìyá mi nílé lóko, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ Láti fi ẹ̀dùnnú mi wọ̀n sí gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ òṣèlú tó ń bọ̀ yìí. Kí Ọlọ́run pẹ̀lú ìyanu ẹ̀ tó jẹ́ pé kò fi wá sílẹ̀ ní ìgbà kankan kó ṣàánú fún wa. Mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Honourable Bólú Àlàbí. Wọ́n jẹ́ èèyàn pàtàkì, èèyàn gidi. Wọ́n ní owó fúnrunrun kò téèyàn. Owó máa tán, èèyàn ló máa kù. Mo fẹ́ kó yé mùtúmùwà pé òṣèlú tó ń bọ̀ yìí, bó bá o pa, bó bá o bù lẹ́sẹ̀, ẹ jẹ́ ká gbé yẹn dàtí. A ní ìdẹ̀mú. Kí Ọlọ́run Olódùmarè pẹ̀lú agbára Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, tó jẹ́ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pè jẹ́rìí èké, pé kí Olúwa kó jọ̀ọ́ kó ṣàánú rẹ̀ fún wa. Ọ̀nà òṣèlú wa ní Nàìjíríà, ohun tó ń kọyàn lóminú gbà ni. Tí Olúwa bá dẹ̀ ṣí wa ní ojú inú, ká rí òye àti ohun mèremère tá a lè gbé ṣe fún Nàìjíríà àti Èkìtì. Tí Ọlọ́run Olódùmarè bá lè ṣe kí n di gómìnà ní 2014 and 2015, pẹ̀lú ìlérí tí mo ṣe fún yín, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ìwòsàn ọ̀fẹ́ ó máa wà jákèjádò Èkìtì. After one year, lẹ́yìn ọdún kan, màá fi àmì ìdánilójú fún yín pé iná Èkìtì ò ní lọ mọ́. Mo fi àmì ìdánilójú fún yín ní pé iléèwé àwọn ọmọ wa lọ́fẹ̀ẹ́ ni láti bẹ̀rẹ̀ tí dé yunifásitì. Tán bá sì ti ń ṣe tán ni wọ́n máa ní housing scheme tá a máa fún wọn. Ẹ pé wọ́n á ní ilé ara wọn so that they can start their own life. We can do all this. It's just a matter of patience. Sùúrù. Sùúrù ní bàbá ìwà. Àìlè ní sùúrù òun ló ṣe ọ̀bọ lọ́jọ́sí. Ọ̀bọ yẹ kó máa rìn bí àwa ọmọ ènìyàn ni. Ó wá bẹ Ọlọ́run gbà. Ọlọ́run jọ̀ọ́ ò dẹ̀ sọ mí dènìyàn kémi náà máa rìn. Ok. Àmọ́ pé Ọlọ́run wa ò kì í bínú. God give monkey a chance. Ọlọ́run wá sọ mi pé ok, mo fẹ́ kó ṣe kinní kan o, èmi á dẹ̀ lọ máa ṣètò ẹlẹ́dàá ẹ̀ nínú ilé. Pípé wọnú yàrá kan lọ nínú ààfin òun. Ibẹ̀ ni wàá ti máa jẹ, ibẹ̀ ni wàá ti máa sùn, tí wàá ti máa jí. Ó dẹ̀ gbọ́dọ̀ rí èèyàn kankan. Gbà tó dijọ́ karùn-ún, inú ọ̀bọ ń dùn, ó ń jó, ó ní à, Ọlọ́run máa ṣeun o, inú ìnàkí ń dùn, ó ń jó, ó ń jó, ó ń jó, ó ń jó, ó ń jó. Ìnàkí ọ̀bọ bó ṣe ń jó, ó máa ti lo ọjọ́ 5, bó máa kú ọjọ́ 2. Patient. Sùúrù ó ní bàbá wa. Síbẹ̀ ó máa ti lo ọjọ́ 6, yà ó máa kọjọ́ kan. So bó ṣe ró ní gángan tó ń kọjá nìyẹn, tó ń lùlù. Bọ́ọ̀bọ ṣe gbàlù tó ń jó nìyẹn. Dìndín dìndín. Máa dé níyàn, máa dé níyàn. Ìwòyí ọ̀la máa dé níyàn láyé. Máa dé níyàn láyé mi. Irú ìdí mi ẹ ò ní rí níbẹ̀ mọ́ o, má ti dé níyàn. Irun ara mi ẹ kò ní rí níbẹ̀ mọ́ o, má ti dé níyàn. Ọlọ́run wá sọ fún mi pé lágbájá, èmi ní kò wà nínú ilé fọ́jọ́ 7, ọjọ́ kẹfà, orí tílẹ̀ rọ̀. Ṣé nǹkan tí mo sọ fún ẹ rẹ̀? Ọlọ́run ṣe ní pàm, bílẹ̀kùn ọ̀run ṣe tì nìyẹn o, ọ̀bọ ò lè padà sọ́run mọ́. So àìgbọ́ràn, àìní sùúrù òun ló pa ọ̀bọ. Tó jẹ́ pé títí èní ó ń fi ọwọ́ ẹ̀ àfihàn. Máa dé níyàn, máa dé níyàn. Ìwòyí ọ̀la máa dé níyàn, máa dé níyàn, máa dé níyàn. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá mi àti ìyá mi.
Mo fẹ́ fi àmì ìdánilójú tó wò kóró tó yè kóró sọ fún yín pé bí mo ṣe ń jáde fún ipò gómìnà, kì í ṣe do or die. Ẹ má jẹ́ àṣòṣèlú do or die, torí ọ̀pọ̀ ló máa lówó, ọ̀pọ̀ ló máa jẹ gbèsè lẹ́yìn òṣèlú. So Ọlọ́run ò ní jẹ́ ká jẹ gbèsè. So àwọn tó ń sọ pé ó ń kọrin, ó ń ṣẹ̀fẹ̀, mi ò fẹ́ ṣe gómìnà tó jẹ́ pé No, you have to make the life so peaceful and have fun. Work, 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 work without play. No. If it is not fun, count me out. Politics should be a thing that if you are in different party, you can be friend and be in different party. It's supposed to be a good and a very peaceful community that we can coexistence. May God Almighty be with you. My name is Babatope Joseph Oluwaseun. With God, all things are possible.